Wọ́n ní bá a gbàtà lódó bá a sì lọ́ lọ́lọ́, ìwà ata kò lè fi ata sílẹ̀. Lẹ́yìn tí Mojeed di ọgbà ẹ̀wọ̀n dé ló tún lọ́ọ́ jí ọ̀kadà mẹ́rin nílùú Òṣogbo. Ọjọ́ gbogbo ń tó lé ọjọ́ kan báyìí ní tòlóhùn lọ̀rọ̀ dà fún ọmọkùnrin kan, Mojeed Ọláńrewájú, tó jẹ́ pé ó máa ń jí ọ̀kadà gbé káàkiri, ṣùgbọ́n tí ọwọ́ tẹ̀ láìpẹ́ yìí, ó sì ti ń kà bòròbòrò ní iléeṣẹ́ àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí lórí ẹ̀sùn olè jíjà tí wọ́n fi kàn wọ́n. Mojeed, ẹni ọmọ ọdún 29, ló jẹ́ òṣìṣẹ́ bíríkìlà tó sì jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ ti ẹ̀wọ̀n dé lórí ẹ̀sùn olè jíjà láìpẹ́ yìí ni. Bákan náà ẹ̀wẹ̀ ní alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Yẹmisí Ọ̀pálọ́lá ṣàlàyé pé àwọn ará ìlú kan ló ta iléeṣẹ́ ọlọ́pàá lólobó pé àwọn kẹ́fín àwọn amòòkùnṣìkà kan tí wọ́n ń jí ọ̀kadà ní agbègbè Òkè Baálẹ̀ nílùú Òṣogbo, kó tó di pé àwọn ọlọ́pàá kògbérègbè sáré lọ sí ojúkò ìṣẹ̀lẹ̀ náà níbi tí wọ́n ti bá Mojeed àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi ọ̀hún. Ó ti wá jẹ́ kó di mímọ̀ pé ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní rọgbọ fún ẹnikẹ́ni tó bá ń hùwà ọ̀daràn. Ó sì tẹnumọ́ pé kí àwọn aráàlú tètè máa táṣìírí àwọn oníṣẹ́ ibi ní agbègbè wọn. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.